Nítorí owó tíkẹ́ẹ̀tì, agbèrò fún oníkẹ̀kẹ́ márúwá lọ́rùn pa. Ọ̀kan lára àwọn agbèrò tó ń jáwèé fáwọn onímọ́tò àti ọlọ́kadà nípínlẹ̀ Delta, Túnde, táwọn èèyàn mọ̀ sí Obama, ti gbẹ̀mí Augustine Williams, ọkùnrin oníkẹ̀kẹ́ márúwá kan, lásìkò tí 400 náírà owó tíkẹ́ẹ̀tì, ìyẹn ₦400, dá èdè àìyedè sílẹ̀ láàrin wọn. Lágbègbè Awólọ́wọ̀ Sápẹ́lẹ́ nípínlẹ̀ Delta níṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé nírọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 13 oṣù kejì ọdún yìí. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Vanguard ṣe sọ, Túndé dá kẹ̀kẹ́ Augustine dúró lọ́jọ́ náà láti gba owó tíkẹ́ẹ̀tì tí wọ́n máa ń já lójoojúmọ́ lọ́wọ́ ẹ̀ ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà di àríyànjiyàn nígbà tí Túndé fẹ́ yọ kọ́kọ́rọ́ kẹ̀kẹ́ ọkùnrin náà pẹ̀lú agídí. Ọ̀nà láti gba ara ẹ̀ àti kẹ̀kẹ́ ẹ̀ sílẹ̀ ni Augustine fi di Túndé lọ́wọ́ mú, tọ́rọ̀ náà sì padà di ìjà gidi. Lójijì ni wọ́n ní Túndé di ọkùnrin náà lọ́rùn mú, tí Augustine sì nalẹ̀ gbalaja. Ẹnìkan tọ́rọ̀ ṣojú ẹ̀ àmọ́ tó ní kí wọ́n forúkọ bo òun láṣìírí ni. Bí Augustine ṣe nalẹ̀ ló bẹ̀rẹ̀ sí mí túpetúpe tó ń jáporó níbi tó ṣubú sí. A gbìyànjú láti jí i sáyé padà ká tó gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n táwọn dókítà ní ẹ̀mí ti bọ́ lára ẹ̀. Pẹ̀lú ìbínú àti àròyé pé wàhálà àti ìyà táwọn tó ń gbowó tíkẹ́ẹ̀tì fi ń jẹ àwọn lójoojúmọ́ ti pọ̀ jù ni wọ́n fi ṣa ara wọn àtàwọn ọlọ́kadà jọ láti wọ ìgboro pẹ̀lú ìfẹ̀hónúhàn, àmọ́ àwọn agbófinró dá wọn lọ́wọ́ kọ́. Àwọn ẹgbẹ́ ọlọ́kadà àti márúwá ẹ̀ka Sápẹ́lẹ́ nípínlẹ̀ Delta ti ní àwọn kò mọ̀ nípa ikú ọkùnrin onímárúwá tí wọ́n ló kù. Nínú àtẹ̀jáde tí igbákejì alága ẹgbẹ́ náà, Destiny Uhria, fi síta ló ti sọ pé afurasí tó pààyàn yẹn kì í ṣe ọmọ ẹgbẹ́ àwọn rárá. Ó ní ẹgbẹ́ yìí ń fi àkókò yìí kéde fún gbogbo èèyàn pé ẹni tí wọ́n ló pààyàn kì í ṣe ọmọ ẹgbẹ́ wa o, tàbí ara àwọn tó ń gbowó tíkẹ́ẹ̀tì tí wọ́n ń pè ní task force fún wa. Gẹ́gẹ́ bí àlàyé tó ṣe fáwọn oníròyìn, agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Delta, DSP Bright Edafe, ti fìdí ẹ̀ múlẹ̀ pé àfúrásì kan ti wà látìmọ́lé àwọn tó wà ní Sápẹ́lẹ́ lórí ikú ọ̀gbẹ́ni Augustine. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.